Welcome back to our channel. Good morning, good afternoon, good evening, your time. Thank you guys for continued support. Please subscribe to our channel if you haven't. Turn on the bell for more video. Welcome our new members to the old ones. God bless you. If you're passing by, please join us as you're supporting us. May the Lord support you in everything you lay your hands. Amen. To the news in details. Guys, this is a very special broadcast from Koiki Media, all the way from London. Now, he is telling the Yoruba agitators why they do not have to stop agitating, why the leaders do not want you guys to gain Yoruba nation. This is an eye-opener. Please watch and let me know your thoughts in the section below. Do not forget to share, like with your friends and families. I'll see us on my next video.
Ṣòro bó ṣe rí, right? Can you see that? This is why we are saying, Sharoni, please carry water with you in hot weather before removing your face mask, right? Sórí gbogbo network, sórí gbogbo ẹ̀ bó ṣe rí, right? Again, àwọn Nigerians tó jẹ́ Yorùbá pọ̀ tó ń ṣiṣẹ́ ní Guy's Hospital, which is not far from here, right? I need different brains. Ẹ jẹ́ ká wá gbé yín jáde lẹ́ẹ̀kan sí. Orúkọ tèmi ni Ọláyọmí Kóìkì, tí gbogbo èèyàn mọ̀ sí Kóìkì Media. Tá a bá nílẹ̀ tiwa, tá a nílùú tiwa, àwa náà lè develop. Àwọn Yorùbá, àwọn ọmọ Igbo, Middle Belt, àwọn ló develop gbogbo bíbá yìí. Okay, somebody is asking for volume. Maybe it's from your side. There's nothing wrong with the volume. The volume is very good. Can you see that? Gbogbo ohun tí wọ́n fẹ́ jẹ́ kẹ́ máa mọ̀ náà lélẹ́yìí o. Gba àwọn politician, 419 politician tẹ́ ń pè ní politician, àwọn corrupt politicians tí wọ́n fẹ́ jẹ́ kẹ́ gbélé ayé tó dáa, tó ń deceive yín, tó ń parọ́ fún yín lọ́tún lọ́sì. Nàìjíríà go better, Nàìjíríà go better, Nàìjíríà go better, but àwọn ọmọ tí wọ́n gbé níbẹ̀. Torí tó bá ń wá, tó bá pé wọ́n tó fẹ́ wáṣẹ́, torí you have got the experience, imagine what you could do with a degree. Study business accounting or law, A levels not required. Ẹni tó fẹ́ kàwé ní Nàìjíríà nísìn, kò sí opportunity fún, right? Torí pé education is not free in Nigeria. Some of you don't even understand what you're missing. Ẹ wo ibi tí mo ti ń bọ̀ o, àti máa gun another layer kan lọ sókè nísìn. All the shit old politicians that have kept everybody in bondage, alright? Orí media entertainment, oríṣiríṣi oríṣiríṣi. Gbogbo nǹkan táwọn fẹ́ jẹ́ kẹ́ rí náà lélẹ́yìí, gbogbo nǹkan táwọn fẹ́ jẹ́ kẹ́ mọ̀ lélẹ́yìí. All the lies they keep telling you, one day Nigeria will be like London. It's a lie. Bàbá wọn irọ́. Nigeria ò lè dàbí London láíláí, kò lè dàbí America, kò lè dàbí New York. Ìwá sílé, wọ́n ti ṣiṣẹ́ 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 ṣiṣẹ́, wọ́n ti ṣiṣẹ́ dáadáa, wọ́n ti ṣiṣẹ́, ilé ò ṣe é padà sí. Ilé náà dà tíyàn fẹ́ dé sí? Ilé náà dà? Ṣé ilé tí Boko Haram tó ti hijack mọ́ everybody lọ́wọ́? Ilé náà dà? Okay, let me take off my mask. Sorry, I think it was my face mask tó wà lẹ́nu mi ní kò sí jẹ́ kẹ́ gbọ́ mi dáadáa. Taking it off. Please, mo ti kúrò nínú underground nísìnyí kan máa fi dé the other side. So this is what I don't want you to enjoy. Gbogbo nǹkan tó fẹ́ jẹ́ kẹ́ enjoy lélẹ̀, wọ́n fẹ́ kẹ́ máa rí nínú film, wọ́n fẹ́ kẹ́ máa rí nínú movie. Okay, it might be because I'm using the AirPod as well. Let me take off the AirPod. So, ẹ jẹ́ n yọ ìlú òṣì. Ṣé inú ìyà la máa pẹ́ sí? Ṣé inú ìyà ni ká dúró sí? Let's turn the camera back again. Kí máa fi wọn gbogbo tó ń lọ níbí. Kẹ máa fi wọ̀nyí. Kẹ máa. Good afternoon, Lọlá Ọlásùnkànmí, my brother. Àwọn èèyàn mọ̀ pé jungle ní Nàìjíríà. Tó bá mọ̀ pé jungle ni, wọ́n tẹ̀ ní border ara wọn. Ẹlòmíràn mọ̀ pé jungle ni, jungle, jungle ní Nàìjíríà yẹn. Tẹ́ bá mọ̀, sọ fún yín lójoojúmọ́, ìfẹ́ dáhùn. Real jungle. Bó ṣe jẹ́ kí ilé ayé wà lélẹ̀, kólúkálukú gbé ìgbé àlàáfíà, but àlàáfíà ò sí. Níbo làlàáfíà ṣe fẹ́ wà nígbà tí Boko Haram jẹ́ kẹ́ gbádùn?
Ẹ báwo lẹ ṣe fẹ́ lálàáfíà? Báwo lẹ ṣe fẹ́ lálàáfíà nígbà tí Boko Haram fún yín nísinmi? Mò ń bọ̀ o. No, just. Okay. Okay, but the east is okay. Ìlú òṣì, ìlú jágbajàgba, nonsense country. Ẹlòmíì ò tẹ́ ẹ mọ̀ pé òun jìyà ní Nàìjíríà. Wọ́n rò pé bí life ṣe rí náà ni everybody ṣe ń live. Ẹ wọ́n rò pé bí life ṣe rí ni. Ẹlòmíì ò mọ̀ pé àwọn ń jìyà. Ẹlòmíì ò mọ̀ pé àwọn ń jìyà náà. Àwa la ṣe ń sọ fún wọn pé ìyà lẹ́ ń jẹ. Àwa la ṣe ń sọ fún wọn pé ìyà òun lẹ́ ń jẹ. Shit, oh, messed up country, messed up part of the globe. And we must never forgive all those bastard politicians that kept everybody in that dungeon that you call Nigeria. Ìlú rédèrèdè, ìlú jágbajàgba, ìlú nonsense, ìlú nonsense, ìlú tó sí kò sí hope for anybody. Ṣe rí bó ṣe rí? Àwítán wa ní a máa compare pẹ̀lú ti Nàìjíríà, compare pẹ̀lú ti Nàìjíríà. Nonsense. Oh, West Corridor. Better, better off. Church. Jungle ni ìlú yẹn. Making some inquiries, taking you down again. So bí ṣe ń bá yín sọ̀rọ̀ lọ, àwa máa sọ tiwa pé we have the brains to build the same thing tí gbogbo yín wò báyìí, but wọ́n fún brain yẹn láyè rárá. So ìyẹn la ṣe ń sọ pé ẹ jẹ́ ká tètè sá kúrò nínú Nàìjíríà. Iṣẹ́ làwọn èèyàn dẹ̀ ń ṣe níbí. Work, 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 work. Àwọn èèyàn wá ṣe gbogbo iṣẹ́ yẹn tán, wọ́n tún nílé wálé. Tó bá wá sílé, armed robber gbé wọn, kidnapper máa gbé wọn, kò sí investigation. Ọlọ́pàá ò lè ṣe investigation anybody tó bá jí gbé. Ẹ ṣé irú alẹ́ iṣẹ́ ayé ta fi máa gbé náà títí náà nìyẹn? Ẹ ṣé is that the kind of life we want to live? Ẹ àwọn ìyá wa àgbàlagbà, àwọn bàbá wa àgbàlagbà, wọ́n ti gbé nílùú òyìnbó, wọ́n ti ṣiṣẹ́ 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 35 years, 40 years. Ó yẹ kó relocate padà lọ sí ilé. Ilé náà dà? Ilé tó hospital tí nǹkan kan ṣiṣẹ́, ilé náà dà tó fẹ́ lọ? Ilé náà dà tó fẹ́ lọ? Ilé tó fẹ́ lọ náà dà? Kò sí ilé náà. Ẹ kò sí ilé tó fẹ́ lọ. So ìyẹn lolúkálukú ṣàrà manage pé ó better káwọn wà ní bíbá ìdí pé káwọn lọ sí ìlú tó ti máa mẹ́mìí àwọn lọ. So àwọn yẹn ya prefer pé àwọn better off káwọn wà ní Europe. So lẹ́ẹ̀kan sí, a máa bá yín sọ tiwa, àní jẹ́ kó sú wa, kò dẹ̀ ní rẹ̀ wá. Ẹ kò lè rẹ̀ mí láíláí. Kàkà kó rẹ̀ mí, ara máa le koko ni, ara máa le ni. Gbogbo ohun tí politician fi jẹ́ kẹ́ mọ̀ lélẹ́yìí, wọ́n mọ̀ pé ayé tó da ní bíbá yìí, ayé yìí ò da ni wọ́n rán ra lé sí bíbá. Ayé yìí ò dùn, wọ́n kọ́ àwọn ọmọ wá sílùú òyìnbó. Àwọn ṣe fàwọn ọmọ wọn sọ́dọ̀ Boko Haram. Ẹ sọ àwọn ṣe fàwọn ọmọ wọn sílẹ̀ síbẹ̀, àwọn ò lè fàwọn ọmọ wọn sílẹ̀ náà. But ìwọ náà máa parọ́ fún, tó lè parọ́ fáwa o. Àsìkò yẹn ti tán, àsìkò yẹn ti kọjá lọ. So ẹ jẹ́ ń fi bàbá wí tán, wọ́n ní wọ́n náà ní train. Ẹ jẹ́ wọ́n jókòó báyìí and come this way direction like this. Hey.
Àwọn tó travel out ò lè mọ bí nǹkan ṣe rí. Ẹ̀hàn pẹ̀lú mi rò pé bí gbogbo nǹkan ṣe ń rí ní location 419 náà ló ṣe rí ní bíbá. Some people don't even understand what it means to be free. Àwa la mọ̀ pé tá a bá free la máa lè enjoy life. They don't even have a clue at all. Messed up country. Everybody a máa parọ́ fún wọn. Until you know somebody, you know somebody before you can survive in Nigeria. If you don't know anybody, you cannot survive. You have to know somebody. So you have to know somebody, somebody has to know somebody. Ṣé is that ṣé life nìyẹn? Ẹ fi hàn parọ́ fúnra yín níbẹ̀. Shit hole country. Completely messed up. Nothing is working. Education, zero. Security, zero. Ẹ jẹ́ ká gbọ́ Fúlàní díẹ̀. Ẹ jẹ́ ká lọ sórin, ká lọ gbọ́ orin Fúlàní. Àwa máa sọ tiwa ní gbogbo ìgbà ní ìwé, so ẹ̀dá wà ní back down.
Àsìkò ti tó, àsìkò ti tó, àsìkò ti tó, àsìkò ti tó, àsìkò ti tó sẹ́, àsìkò ti tó. Yorùbá nation, ẹ jí gìrì. Àsìkò ti tó, Yorùbá nation, ẹ jí gìrì. Àsìkò ti tó, àsìkò ti tó láti máa lọlé wa. Àsìkò ti tó, ọmọ Yorùbá o. Àsìkò ti tó láti ká dúró. Àsìkò ti tó, Yorùbá nation fẹ́ máa lọ. Àsìkò ti tó, gbà wá lọ́wọ́ òkú ẹrú. Àsìkò ti tó, Ọlọ́run abẹ́ o. Àsìkò ti tó, ọ̀rọ̀ Yorùbá nation ìdánwò. Àsìkò ti tó, àsìkò ti tó, àsìkò ti tó, Nàìjíríà ti tó pín. Àsìkò ti tó, Yorùbá nation ti fẹ́ máa lọ. Àsìkò ti tó, ọmọ Yorùbá fẹ́ máa lọ. Àsìkò ti tó, yé ọba tó pamọ́ Ísírẹ́lì inú oko ẹrú Íjíbítì nígbà tó kò bá.
Okay. I think somebody is calling. Hello, sir.
Hey, hey, my brother, Mr. Koiki.
Àtúntò wà lórí ètò.
Yes, mo rí pé, yeah, I saw that you're taking break. And so are you taking calls?
Oh yeah, go ahead. Ah, ẹ̀yin náà gbogbo àjọ ń ṣe ni.
Okay, two things n fẹ́ sọ̀rọ̀ nípa ẹ̀.
Mo ń gbọ́ yín.
And one ni, no, number one ni pé I want you to be yourself. Don't let anybody put you under pressure to be perfect. Because even the world class spokesman, American spokesman for president, they make verbal mistakes. No, but if they lówó àti hire the best. Tá bá fẹ́ the best. Even Ruben Abati máa gba $20 million, ₦20 million every month. Nothing less than ₦20 million every month. Iṣẹ́ yẹn ò easy. So don't let anybody put you under pressure for kinní kan, kinní kan.
I understand.
Do your thing, because kò easy. It's not easy every day talk to keep talking, and everything. You have to, I mean, àwọn tó gba PhD lórí iṣẹ́ yìí gan, so many mistakes, so many errors.
Ẹ parọ́.
Wọ́n dẹ̀ gba millions of dollars every month.
Ẹ parọ́, bẹ́ẹ̀ ni.
You are volunteering. It's like semi, like semi volunteering ló ń ṣe.
Bẹ́ẹ̀ni. Ẹ ṣé gan ni.
So ó yẹ ká appreciate àwọn people.
Ẹ ṣé gan ni.
Yorùbá ló appreciate people.
Mo appreciate yín. Ẹ ṣé gan ni.
Be your don't care, be yourself. Tó bá fi pé òun lè ṣe kó náà bọ́ síbẹ̀. Ìyẹn lọ bẹ́ẹ̀ yẹn. The next one ni wípé ẹ jẹ́ ká inform our people wa. Àwọn tí ò tí wake up tẹ́lẹ̀ kọ́ lọ wake up, wáyé ti bẹ̀rẹ̀, wọ́n ti prepare ogun sílẹ̀. Ó ti fi Buratai àti ó fi jẹ ambassador of Benin Republic.
Ẹ mo rí news yẹn láàárọ̀ yìí.
Wa ni o, ó fẹ́ infiltrate military àwọn people yẹn. Kó lọ yẹn àti abẹ́ sí bribe àwọn military head wọn. So a block wa ọmọ wọn fẹ́ mọ bí mímí bí i so that Plan B àbí assistance tó wọ bẹ́ẹ̀.
Ó ti yé mi.
So ẹ jẹ́ ká ní special program fún ká dẹ̀ inform everybody tó ní ìdá tí mo ẹ ṣe gan.
Ẹ ṣé gan ni. Ẹ jẹ́ ká tún gbọ́ call lọ́dọ̀ ẹlòmíì, +4475.
94050979. That is the number to call if you want to also add one or two of your own ideas, information in terms of this, what we are doing. Okay, mo tẹ charge power bank mi gan. Everything seems to be drained. So we just take maybe one or two calls, and then. But one thing we got to remember is it's a big task. We all have a role to play. I will play my own role. You can play yours as well. And that way, it will be a better life for every one of us. I think we have another caller on the air on the line.
Hello.
Ẹ káàsán ma.
Ẹ káàsán o.
Ẹ rà ma.
Ẹ kúṣẹ́ o.
Àwa ni ẹ mà.
Táíwò ló sọ̀rọ̀ láti London.
Ẹ káàbọ̀ ma.
You are doing a very great job and God will continue to be with you.
Ẹ ṣé gan ni ma. Amen.
Our leaders, they don't want good for us. So you should continue with whatever you are doing. Don't bother whatever anybody is saying. They were just trying to discourage you. So never you listen, right?
Ẹ ṣé gan ni. Thank you.
Kò sẹ́ni tó mọ̀ ṣe níwájú Ọlọ́run.
Bẹ́ẹ̀ni.
Ẹ̀hẹ́n.
Bẹ́ẹ̀ni.
So and God will continue to be with you.
Amen.
Lagos rally.
Bẹ́ẹ̀ni ma.
Ṣé ó sì máa take on?
Lágbára Ọlọ́run.
Lágbára Ọlọ́run.
Bẹ́ẹ̀ni.
Gbogbo ìtàwọn thugs ń sọ yẹn, please never you listen to them. God is going to be with you.
Amen.
And you will go in peace and back in peace.
Amen. Amen.
In Jesus' name.
Amen.
Ọlọ́run àwa Yorùbá nation.
Ẹ ṣé gan ni mummy. No going back. Ẹ ṣé gan ni. Thank you very much. No going back. Ẹ já tún lọ sọ́dọ̀ the next caller. Hello, caller. +447594050979. I'm gonna take calls until the battery of the phone goes drain. Okay. I'm gonna have to speak to you later. I'm actually on a live broadcast now, but I saw your missed call earlier. I'll speak to you sometime later on. Yeah. All right then. Okay. Ẹ má bínú, sometimes we have other calls that are coming through as well. +447594050979. A máa campaign níbikíbi tá a bá wà náà láti máa gbé campaign yẹn lọ. Bí ṣe ń lọ náà, a ní those are my plantain crisps. We have our, mo ti fún àwọn òyìnbó kan díẹ̀ lẹ́ẹ̀kan kẹrí Yorùbá Nation Now sticker lélẹ̀. So bí a bá pàdé àwọn tó jẹ́ tiwantiwa lórí orí train àbí bí a bí ṣe ń lọ, á mo tẹ̀ wọ́n rántí fún àǹtí yẹn lẹ́ẹ̀kan, àǹtí tí mo pàdé ní nígbà tí mo wà ní parliament. I should have given her as well. So let's take few more calls and then maybe I will start winding down. But let's go back and enjoy that orin Fúlàní tá a máa ń gbọ́ yẹn. They've actually occupied every part of Yoruba land, and we must get ourselves out of that mess. Hello, caller. Hello, caller. Okay, Nigeria is always a problem when it comes to the connection. Let's go to the next caller. Hello, all the way from US. Ẹ káàbọ̀ sórí ètò.
Hello, Mr. Koiki.
Ẹ káàsán ma.
Ẹ káàárọ̀ sir, ẹ káàárọ̀ láti New York.
Yes, ma.
Ẹ káàárọ̀ láti New York, ẹ káàsán lọ́dọ̀ yìí.
Bẹ́ẹ̀ni ma.
Èmi ni Mídí tí a yìí. Ẹ wò, iṣẹ́ tẹ̀ ń ṣe, ẹ ṣe àkọ́ntínú láti máa ṣe. Ṣe rí àdúrà àwa obìnrin lórí yín, ó ń lọ létòlétò. Ṣe ẹni tó bá rò pé òun lè ṣe better than you, káwọn náà bọ́ síta kan. Láti ìgbà tẹ́ ti kúrò ní Nàìjíríà, mi ò rò wípé anybody jáde láti wá ṣe program bẹ́ẹ̀ ṣe ń ṣe ní Nàìjíríà yẹn. We not getting regular information like we were doing while you was in Nigeria. So anybody tó bá rò pé òun lè ṣe better, káwọn náà bọ́ síbẹ̀ every day, kọ́ máa jáde, kọ́ máa ṣe bẹ́ẹ̀ ṣe ń ṣe. Wọ́n rò pé it's easy kéèyàn kọ́ máa sọ̀rọ̀, kéèyàn máa lo ọpọlọ láti sọ̀rọ̀. Àti pé ṣe rí àwọn èèyàn wa, àwa Nàìjíríà, àwa Yorùbá, ṣe rí every time wọ́n máa ń sunkún, I cry because ó really jẹ́ nǹkan tó really wà very sad. Gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ ní Nàìjíríà, kẹ́ máa pariwo pé ẹ need ìrànlọ́wọ́ ní Nàìjíríà, ẹ need láti ra ordinary kẹ̀kẹ́, kò sí kó má sí anybody láti diaspora tó lè sọ pé àwọn fẹ́ gbé owó ńláńlá lẹ̀ láti ràn wá lọ́wọ́. Ẹ wọ àwọn Biafra, àwọn Biafra, wọ́n ti wọ́n ẹnu wọn kò wọ́n ready láti gbé owó wọn lẹ̀ láti improve ìlú wọn. But àwa Yorùbá, Ẹnu ẹnu nìkan la ní akọ̀ máa sọ̀rọ̀ ní wọ́n máa sọ pé kò ṣeé ṣe, kò ṣeé ṣe. Gbogbo àwọn tó ń sọ pé kò ṣeé ṣe, lójú wọn báyìí la máa ṣe lágbára Ọlọ́run.
Lágbára Ọlọ́run.
Bọ̀ ó jẹ́ ìbànújẹ́ fún mi káwa Yorùbá ká ọ̀pọ̀lọpọ̀ wa ló ní owó, bó tiẹ̀ jẹ́ pé £5 £5, $5 la máa dá lọ́sẹ̀ẹ̀sẹ̀ sílẹ̀ fún nǹkan tó wà níwájú wa báyìí. Owó yẹn máa débì kan. Ẹ wọ, ẹ má jẹ́ kí anybody discourage yín. Lágbára Ọlọ́run, Ọlọ́run wà lẹ́yìn, Ọlọ́run wà lẹ́yìn àwọn bàbá wa.
Ìgbòho. Ìgbòho.
Yes, Ọlọ́run wà lẹ́yìn gbogbo wọn.
Ẹ ṣé gan ni.
So kò sí anybody tó lè derail yín.
Lágbára Ọlọ́run. Amen.
Ọlọ́run á wà pẹ̀lú.
Àmín, ẹ ṣé gan ni. Thank you very much. I'm not sure if any you might come on live because sometimes they might not be aware of that. +44 75 94050979 is the number. Let's see if we go to the next caller. Hello, caller.
Hello.
Ẹ káàsán, ẹ káàbọ̀ sórí ètò. À ń gbọ́ yín o, ẹ bá wa dá sétò náà. A gbọ́ yín dáadáa o, ṣé ẹ bá wa sọ̀rọ̀ sókè díẹ̀, a gbọ́ yín dáadáa. Àmín, àmín, àmín. Alright, à ń struggle láti gbọ́ ara ẹni tó pè wá yẹn, so a ní any other option pé kí a jẹ́ kí ẹ lọ. +44 75 94050979. Nigeria is not a country and we need to understand that all the time. Mo wà live o lórí program. Okay then, all right, okay. Ẹ ó yá, à ń gbọ́ yín o, ẹ gbóhùn sókè.
Okay, guys, I think we should support our brother Koiki Media. He's doing very well for Yoruba And the only way.
The train is not moving yet.
Hello?
Yeah, go ahead. We can hear you.
Yeah. My own contribution is I think we should all rally around you to contribute for Koiki Media. You're really supporting Yoruba Nation, and the huge impact you've made is really obvious today. So if it's every month, if nothing is too small, maybe we should start setting up direct debits or chipping in something to support the Yoruba Nation and Koiki Media. This will go a long way because if there is no support, èèyàn máa wà weary.
All right.
So for me, I'm fully in support of what you're doing. So I think ẹnu ò ṣe kí gbogbo wa, àwọn ọmọ Yorùbá tá à ń pè, ká máa chip in.
Thank you. Ẹ ṣé gan ni.
Nothing is too small. Tá a bá lè set up direct debit to go straight to Koiki Media to support him, that will be fine. Because no one has ever come out to come and represent us this way he's doing. He even went into the Downing Street. We that we've been here for years, we've never been into that place. So that's a good job. You did very, very great today. Well done.
Thank you. Thank you. Ẹ ṣé gan ni. Thank you very much. Yes, mo dúpẹ́ lọ́wọ́ gbogbo yín tí ẹ̀ ń support wa left and right, and I can always say thank you very much for all the support for Koiki Media. The video that we put out, I hope that video I posted it because I can't find it on the Facebook. Bí àmọ́ ǹdẹ̀ tí posted, ẹ jẹ́ n kọ́kọ́ check it. The question I put out to Boris Johnson. Màá ṣì l'opportunity láti tún rí again. As a journalist, we run after them all the time. Àwọn ní politician kan gbé níbí báyìí. And our own job is to make sure we ask that question. Yes, the train is already moving now. For somebody that was asking if the train was moving earlier, but the connection must start bouncing in and out. So, but let's hope it can get stability as well. And tó ń pè nísìn, we can't get through to that caller. Okay, ó dà pé mo ti post video yẹn, ẹ jẹ́ n sáré post video yẹn so that question tí mo bi Boris Johnson, Prime Minister, ẹ máa lọ edit it later. Prime Minister Boris Johnson, Koiki Media. So that was today. I asked him a question, and like I said earlier, we continue to work with all the white journalists as well from around the globe. So mo kí gbogbo wa lẹ́ẹ̀kan sí pé gbogbo ibikíbi tí a ti láǹfààní àti máa gbọ́ wa àti máa wò wá, Ilẹ̀ Yorùbá tí gbogbo wa ń fight fún is worth fighting for it now. Nobody's gonna fight for it o. Tàbá rò pé anybody máa fight for it, èèyàn kan ní fight o. Hello, caller. Ẹ káàbọ̀ sórí ètò.
Ọpẹ́ lórúkọ mi láti Dubai.
Láti bo lẹ ti ń pè?
Àti Dubai.
Dubai. Ok, ó ti yé mi. Ẹ má worry nípa yẹn, ẹ ní láti explain. Ẹ go ahead.
Inú mi dùn láti gbọ́ òye.
Ẹ ṣé gan ni.
Mo ti ń follow yín kó tó di pé kúrò ní UK, London nígbà yẹn lọ sí Nàìjíríà. Ẹ tún dé Nàìjíríà, in fact, you always did a great job. I pray that the Almighty Allah will be with you and bless you.
Amen. Amen.
Give you more knowledge, more wisdom. And
Amen. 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 Ẹ ṣé gan ni. Ká dúpẹ́ fọ́lọ́run. Ká dúpẹ́ fọ́lọ́run.
Yorùbá nation tá dúró lé yìí.
Ah, no go. Boris Johnson gan mọ̀ pé kò ní selection. No going back ní. Tó bá tún di next week, màá tún bí ní question mi. Every day màá máa bí ní question níjọ́ Wednesday. Tí kò tí mọ̀ nǹkan kan.
Ẹ tún impress ilé pẹ̀lú tẹ́ lọ dúró sí yẹn, tẹ́ ẹ tẹ sọ̀rọ̀, ó gbọ́, ó gbọ́ tẹ́ sọ.
Ó gbọ́. Ẹ mọ̀ pọ̀rọ̀ tí mo sọ yẹn, ẹ mọ̀ tó ṣẹlẹ̀ ṣẹ́ lọ́rọ̀ tí mo sọ yẹn, gbogbo àwọn media tó wà níbẹ̀ yẹn náà ti pick information yẹn, but mo lè máa go into too much details. Ó láwọn iṣẹ́ tá à ń ṣe pẹ̀lú àwọn media bíbá yẹn náà, so àwọn kàn ní the fact and document ni journalist òyìnbó kàn nídìí ni. Tó bá ti lè fún wọn ní fact, gbogbo document tí mo kó wá, bundle ni mo ṣe máa analyze ẹ̀ lẹ́yọ kọ̀ọ̀kan ni. Nigerian Lai Mohammed, bí tó bá dé stage kan, Lai Mohammed ò ní lè wọ̀lú yìí mọ́ tá a máa fi gba Yorùbá nation níta máa bá wọn fà. Ṣùgbọ́n òun ni information minister tó ń parọ́ fún UK, tí UK náà mọ̀ pé irọ́ ló ń pa, but táwa bá ti sọ fáwọn journalist wọn ní bíbá pé irọ́ ni Nigerian government ń pa, tá a dẹ̀ fún wọn ní evidence. Irú ìgọ̀gán yẹn nísìn, I have over 200 images and videos.
I trust you, brother. I trust you.
Ẹ yá tó fẹ́ lómi láyé torí àsìkò. UK number lélẹ̀ tó ń bọ̀ yìí. Ok, ẹni ẹ ṣì ń try ni. Let's see. Battery mi dẹ̀ ti flat gan, power bank mi gan mo charge ẹ̀ kúrò nílé. Iṣẹ́ ni fóònù yẹn ṣe látàárọ̀. Ẹ jẹ́ àwò bí màmá wa ilé wọlé. Ẹ ráyè wọlé lẹ́nìí, ó yẹ gbóhùn sókè.
Mo dúpẹ́ o, the white lion himself.
Pé méjì.
Bàbá mi, ayé mi ò gbọ́dọ̀ pè yín lórúkọ mọ́sẹ̀.
Ṣé gan ni.
You are a father.
Ṣé gan ni.
You have done well like a father. Ọlọ́run á wà pẹ̀lú yín.
Àmín.
Àní tètè mọ yìí Koiki Media.
Àmín.
Àní tètè mọ yìí lágbára Ọlọ́run.
Àmín.
I thank we all, we thank your family. We thank everyone, every member of your family. Ẹ ṣé gidi gan ni. And ibi support lèmi náà ń lọ, like that lady said, our accountants like gbogbo bẹ́ẹ̀ ṣe ń ṣe yẹn, owó bẹ́ẹ̀ ṣe máa máa rí owó tí ẹ máa fi máa ṣe kíní yẹn lọ, òun ló máa ń wà lórí. I wish I'm a millionaire here. Wàláì, Ọlọ́run á dẹ̀ bá wa fọwọ́ tọ́ ọkàn àwọn èèyàn to really appreciate what you are doing.
Àmín.
People won't appreciate what you are doing today o. Ó sì di ọjọ́ iwájú, ó dọjọ́ iwájú wọ́n tó máa ní èèyàn kan máa wà pé ìdìbò pé jẹ, ó ṣe nǹkan báyìí, ó ṣe nǹkan báyìí, àti gbogbo àwọn tó ń jàjàgbara náà.
Agbára náà.
We appreciate everybody. Olúkálùkù ṣe in their various perspective, in their various spheres. Ẹ kú òfin tọmọ ènìyàn ṣe.
Ẹ ṣé.
We appreciate you. Look at what you did this morning. Èèyàn mélòó ló máa jí láago 5 ló máa gbọ̀nà ta lọ tó máa lọ máa ṣe kínní láì ṣe pé bóyá èèyàn yẹn ní pé that's the official job. Fún àwa Yorùbá tí a bá fẹ́ jẹ́ pé ojú tì wá, we really have to appreciate Koiki Media àti gbogbo àwọn tó ń fún wa ní gbogbo kínní yìí o. We have to give them morale. We don't have to let their morale go low. Èèyàn tó ń ṣiṣẹ́ fún wa báyìí, they don't even have to tell us wípé ká mówó wá, ká tó mọ̀ pé monthly, ó jẹ́ 2 2 weeks ni pé iye tí mo máa contribute fún kinní yìí ni. Owó ló ṣe o, bí lady yẹn ṣe sọ, ẹnu ò ṣe rárá. All these movements and all the Nigeria tí tẹ lọ, we know what it is. Owó ńlá ni.
Ọlọ́run náà we continue to enrobe you, á fún yín lágbára.
Àmín.
And where you getting the wisdom, your seat of wisdom will not run dry. Because it's not easy.
Àmín. Ẹ ṣé gan ni. Thank you very much. Ẹ ṣé gan ni, màmá mi.
You can think of ká lọ síbi, ká lọ síbi, ká lọ síbi. Wọ́n sí kí ilé sọ nǹkan tó mì. Defence minister.
Bẹ́ẹ̀ni.
Ẹ kú iṣẹ́ máa.
Ẹ ṣé gan ni.
Ẹ kú iṣẹ́ gidi.
Ẹ ṣé gan ni.
Bàbá máa gba Yorùbá nation, we will be there.
Lágbára Ọlọ́run.
Péjú pésẹ̀ ní láti gba Yorùbá, á lè máa gbà láṣẹ.
Lágbára Ọlọ́run. Láìpẹ́ láì jìnnà. Not going back. Òun ni. Ẹ ṣé gan ni. Ẹ jẹ́ àti gba call míì fún ẹni tó tún fẹ́ pè wá. Ilé ni mo fi wọ̀nyí lẹ́ẹ̀kan nígbà tí mo wà ní Central London. Ṣẹ́rí mò ń gbé káàkiri ní Yorùbá Peoples of Nigeria Memorandum for Yorùbá Nation Independence. Òun ni mo fi wọ̀n wá lẹ́ẹ̀kan yẹn. So mo dẹ̀ mú copy ilé náà padà. Constitution Force Majeure Union Dispute, expiration of the 90-day notice of grievance, constitutional kìíní tí àwọn bàbá wa ṣe. So tẹ́ bá rí òun lélẹ́yìí, Professor Banji Akintoye, Chairman NINAS, March 17. Ẹ rántí pé mi náà wà Nàìjíríà nígbà yẹn. So let's take a few more calls. Okay, ẹ ti ráyè wọlé. Okay. À ń struggle lẹ́ẹ̀kan láti get yín. Ẹ ti wọlé nísìnyí, ẹ gbóhùn sókè sir.
Hello, hello.
Ẹ ti wọlé, sir.
Thank you, thank you very much for accepting my call.
Thank you. Not at all.
Yorùbá mi ò fi bẹ́ẹ̀ dá. Ṣé mo lè sọ English?
Oh yes, go ahead in English, please. Go ahead.
So my Yoruba is not, it used to be very.
No, that's fine. You don't have to apologize for that. Go ahead in English, please.
Okay.
I'm trying to see if I can get a charging port in the train. Go ahead. I can hear you.
Based in Cardiff, in the UK. Okay, so I am based in Cardiff. I was formerly in London. I'm based in Cardiff. I've been following you for such a while now. For a few years, but very closely in the past few months.
Thank you.
And I'm very thankful. First of all, my name is Femi, Femi Olade. That's And I'm appreciate it.
Thank you.
I'm very thank you for all. Just very thank you for everything you've done. But I just have just one suggestion.
Not at all. Go ahead, please. We love suggestions and we love feedback. Go ahead, sir, please.
Yes. So based on my own field of work, so I've just completed a PhD on Nigeria, on British colonial rule.
Okay, let me make sure I screenshot your number before I lose it. Very important.
Yes.
All right, go ahead.
Sending you messages, but I understand you're busy.
That's fine. Yeah.
Yes. So I've just completed a PhD on British colonial rule in northern Nigeria. And a lot of things that you've already touched on, like the Fulani hegemony and just the you know the superiority complex in which the Fulani people have. I have done historical research on a lot of these things, and I would suggest that the Yoruba nation should have an intellectual
Seminar.
An intellectual faction. An intellectual faction
Tí mo lè rí charging port lórí train yìí so that I can charge.
Which will do research
Is there a charging port on this train?
Sometimes they have it.
Yeah.
So
I don't want to lose this number.
You know, Britain, for example.
I'm not sure if you.
Britain appreciates
It might be somewhere. Yeah. Mo ń gbọ́ yín, ẹ máa sọ̀rọ̀ lọ.
See research. If we have an intellectual faction of Yoruba nation that can do research, research that can be respected internationally.
For the charging port.
I think this will make a lot of our messages stronger, and it will give it value. So some of the memoranda that you were just looking at, the
Yeah, I could send you a copy.
It's fantastic.
Yeah, I'll send you a copy.
I would really like to look at it.
I've sent you. I've just sent you a message. Apparently, I've just sent you a message now with my email address. So because the battery life of this phone is only about less than a percent left. So I sent you a message now with my email, and I've screenshot. I've saved your number properly as Femi PhD UK. So what we'll do is we share some information, but I still want you to continue with the conversation in case the phone goes off. Just continue because we're enjoying it.
Yes. So it's about making the message very robust, Very robust and like something that is when a lot of this movement in the past, a lot of movement in the past, when they try to clamor for their freedom, be it independence or whatever, they try to use the Western language. The Western language is the one of the intellectual, trying to find something that cannot be disputed. Like the grievances of Yoruba people that Yoruba people are feeling. These have been expressed in different ways. But for us to get international appeal,
Okay, which is the key area and the gray area?
Hello?
I say, which is the key area? That area is the key area.
Yes. We need to have just this coordinated effort on delivering the research, doing research, producing reports, memoranda,
Evidence based.
Evidence, evidence, yes.
And I will be able to share with you some of the latest killings of Igangan. We have all the names, the pictures, because I really make sure that the team that we send down there got all the facts and the details, which always get distorted before it get to us in the past. Because incident like that would have happened, and then we wouldn't have been able to get the fact and figures. Wọ́n kàn máa mix orúkọ ẹlòmíì àti age àti picture, but this time around I have everything, and I'm sure going forward I will share that with you.
Fantastic, good job. Fantastic. So if you can collate all these things together now, we can make a case. We can make a case, a strong case that will be very difficult to ignore. If all the paperwork, all the facts and figures are put in one place, picture is very important too.
Picture is very good. It makes a lot of language. Yeah. I mean, it makes a lot of voice when people see the pictures. Because some of the pictures of Igangan that we never showed on Facebook because they'll flag it down are very, very gruesome, extremely gruesome. I'm telling you. Ento ṣá lẹ́yìn. I cannot go into details anyway because I don't know how many of children are watching and all that. Very, very gruesome. It's unbearable. Èmi gan tí mo jọ́kùnrin gan tí mo ráwọn pictures yẹn, I could feel it in my bones and in my spine. But I've got your details. I can tell you, Mr. Femi, and I'll definitely, when I get to my next location and I've charged my phone, but if you see my email, send me an email and then I'll share a few things with you. And I'm sure we should, because the area that you've already studied is what I am fighting for in terms of my conversation. So you have already made the job a very difficult, very easy one for me. And I'm sure we can put things together, share information. And I have quite a lot of things I will be able to share as well while I'm still around before we head back again. So thank you very much. Thank you very much. And it was a good thing that you eventually got through because you tried about a few times before you eventually got through. All right then, thanks very much. Ẹ má bínú ẹ̀yin tẹ́ ń wò wá, and because the phone is complete. I thought I had the power bank charger too. I realized that I'm just taking Fabu with me. Ìgbà tí mo wà Nàìjíríà ni máa make sure pé ó wà charge, ó wà charge. We can't take calls anymore because the other phone is flat. But all I can say is you can now see Koiki going back to Nigeria again. Okay, not anytime soon. So we're still down here with you all. But the most important thing is bí ẹ̀gbọ́n yẹn ṣe sọ, kí n lè sọ Yorùbá díẹ̀. Àwọn ti ṣiṣẹ́ tó pọ̀ jù. Ẹni tó lọ ṣe PhD kò ń ṣiṣẹ́ kékeré. Àwa táyì tẹ̀ tí ṣe PhD n tá à ń gbé sórí lójoojúmọ́ is quite a lot, especially a dúpẹ́ lọ́wọ́ gbogbo ẹ̀yin tẹ́ ń pè wá fún advice, fún ìmọ̀ràn. Ara PhD náà nìyẹn, because tẹ́ bá pè Koiki, ẹ má ṣe báyìí, ẹ ṣe báyìí, ẹ sọ báyìí, it's part of the work. And just like I think ẹ̀gbọ́n mi tó pè láti Canada, so I will continue to be myself. I've always been myself and I can't change that. Tí Nigerian government bá rò pé bóyá torí I'm the spokesman for my very big, big, I call him Olóyè, Chief Sunday Igboho, then màá wá tone down bí mi ṣe máa sọ̀rọ̀ and all that. They're wasting their time. Mo sọ fún yín lánàá pé Sahara Reporter pè mí. I told them straight point. Ó lọ sọ fún CP, Commissioner of Police, we are coming down to Lagos on July 3rd and nothing is going to change that. Ìyẹn ọkàn mi whether or sọ bó ṣe fi sọ, because at the end of the day, let me just show you some of the views again. This is what we expect if truly Nigeria should have worked for the last 60 years. But everybody now knows that it can't work. It was not designed to work. And that's why people have suffered a lot. Ẹ mọye ọmọ Yorùbá tó jẹ́ engineer tó ń sanwó rẹpẹtẹ fún, wọ́n bá lọ kó àwọn Chinese olórí burúkú wá sílùú wa. Wọ́n bẹ̀rẹ̀ sí í ṣe train. Àwọn Chinese náà ló máa jẹ́ engineer. Wọ́n máa fáwọn boys agbèrò yẹn.
Wá fún wọn ní peanut. When we have Yoruba engineers, I've attended few of those programs. Àwọn kan, they call themselves Nigerian civil engineer, and one of them is Dr. Boma Douglas. He was the previous KANUC chairman, because what is select ẹlòmíì nísìnyí, mo dẹ̀ mẹ́ńtọ́ select yẹn náà lára àwọn brains ọmọ Yorùbá náà ní ẹ̀gbọ́n tí ó jẹ́ the current KANUC chairman, which is the Central Association of Nigerians in UK. But what we should be talking about now is the Central Association of Yorubas in UK. We are not interested in Nigeria. Those that still believe in one Nigeria knows that it's all lies. They know it cannot work. Ṣẹ̀dá àwọn tó gbé ní UK tó ń sọ pé one Nigeria will work, they cannot go back and live there. Lifestyle yẹn ò èmi gan tí mo wà bẹ́ẹ̀ for 6 months. Ah, gbogbo yẹn inú biography wa láti máa kàn yẹn later, kò ń ṣe nísìn. It's a very crazy country. I haven't stayed for that long before, but at the end of the day, we have a job to do and the job has to be completed. Tó bá jẹ́ pé òyìnbó náà lọ rán lọ sí Afghanistan tó lọ gbé níbẹ̀ for one year, á ṣàgbé níbẹ̀, á adapt, whatever the outcome, whatever the situation, ó lọ deliver iṣẹ́ ni. And that's the way I've looked at it as well. Yes, it's a tedious job. It involves a lot of risk, which I'm sure àwọn tó mọ̀, tó lóye, wọ́n understand nǹkan tí mò ń sọ. But èmi ti gbé gbogbo risk yẹn, mo ti wé ẹ̀, mo ti gbé sẹ́gbẹ̀ẹ́. Tó bá jẹ́ pé ti risk ni, I won't be on ground for that long, even though pé mo mọ̀ pé I was well secured within my confinement where we are. But at the end of the day, ẹni tó fẹ́ lọ Nàìjíríà lára àwọn tó ń wò mí nísìn, àwọn máa wọlé, ọmọ jáde, àbí bẹ́ẹ̀ kọ́? But irú àwa nísìn, it's a different thing entirely. But I don't want to go into too much detail, but we give thanks. The risk, èmi ti weigh risk yẹn from the beginning of my engagement doing a Yoruba nation. So, but nítorí àdúrà tẹ̀yin gbà àti àdúrà tẹ̀ fi ń ràn wá lọ́wọ́, kò jẹ́ kí n worry nípa risk, because ẹni tó bá ń rántí risk tó dẹ̀ ń wò pé wọ́n ń ṣàdúrà fún un, èwo ló fẹ́ múnú méjèèjì? Ṣé risk ló fẹ́ mú ni, àbí ṣé risk ló fẹ́ mú, àbó fẹ́ mú? Okay, sorry, the camera went there. Èmi ò wo risk yẹn mọ́, because ibi tẹ́mi dé nísìn ní ìwọ̀nba ọjọ́ orí mi, ẹ̀wọ̀n tí mo wá látẹ̀ǹkan ṣẹ̀rí pé eléyìí ló dà mọ̀ ní tí mo wá látẹ̀ǹkan nílé yìí. Anyway, kó tó di pé a máa gbé ètò yẹn wálẹ̀, èmi ti wo risk yẹn pé ìtagbédání is the only option tó dẹ̀ lè là wá ní option tó lè là wá. Are you still on? Yes, this is a live broadcast. I'm always on anytime I'm back in London. I show so many places and just do what they call compare and contrast. Nigeria is a disadvantage. UK, yes, àwọn kan ní ẹ má compare UK pẹ̀lú Nigeria. Èmi á dẹ̀ máa fi yé wọn pé a láti compare because àwọn ló kó wa lẹ́rú. Ẹrú tó dẹ̀ kó wa, ìyẹ́ ẹ̀ ní gbogbo wa ń jẹ nísìn, àtàgbàlagbà àtọmọdé, gbogbo wa la jọ ń jìyà yẹn. So tẹ bá wá ní, tẹ bá ní ká má, tẹ bá ń sọ pé ẹ má compare, ẹ má compare, à ń parọ́ fúnra wa nìyẹn, à ń parọ́ fúnra wa nìyẹn. So let me take this off. But àwa nísìn, àwa ti mọ̀ pé the only option ta ní òun ni pé ká dá dúró. In tó bá wọn àwọn tó believe in one Nigeria ní kó believe, a ní láti bá wọn argue. But irú ẹ̀gbọ́n mi tó pè tán lẹ́ẹ̀kan yẹn tán ní is a PhD, and he's been able to look into the research. Ṣẹ́rí Britain, wọ́n wà cunning gan, wọ́n wà very very cunning. Wọ́n fẹ́ káwa máa ṣẹrú. Ẹrú yẹn dẹ̀ pọ̀ in different ways. We are now actually this, irú èmi nísìn, àwa ni third generation tí ó ṣẹrú. Àwọn kan ti dé before àwa, àwọn bàbá wa kan ti dé, àwọn màmá wa kan ti dé, àwa ta tún wá dé in the 90s, àwọn kan tún dé in the 2000, àwọn kan tún gbéra láti fẹ́ wá. Ṣé bó ṣe máa ṣé roll over yẹn náà la máa bá lọ?
Èmi ń bi gbogbo wa ni o, ṣé roll over yẹn òun la máa bá lọ? Because if they are not cunning, right, if they are not cunning, wọ́n mọ̀ pé n tí wọ́n join together yẹn, it can never survive for a very long time. But now wọ́n try láti suppress irú àwa Yorùbá àtàwọn Igbo àtàwọn Middle Belt. Wọ́n try láti suppress wa. So irú ẹni tó bá sá lọ nísìn, wà l'opportunity ẹ̀, tó bá ti gbádùn díẹ̀, wà á forget about the pains at home. Lóòótọ́, àwọn kan lè lọ, a lè padà. Ṣé gbogbo èèyàn ló lè lọ, ló lè padà bẹ́ẹ̀ mi ṣe lọ yẹn? Ìbéèrè ni o, is a question that I want everybody to put at the back of your mind. Ṣé gbogbo èèyàn ló lè lọ tó lè padà? Ẹni tó lówó gan tó fẹ́ wá fún visit wọ̀ fún, but àwọn tó ń bọ̀ láti EU country, àwọn ìlú tí àtẹ̀mọ́ bí tí wọ́n tẹ̀ ti wáyé, àwọn ìlú kọ̀ọ̀kan, if you go and look at some of those countries within the EU, the question you ask yourself is, báwo làwọn yẹn gan ṣe jẹ́ ìlú? How come their countries and their nations of their own? Because some of them, they are not even up to 30 million, but they have access to come to this country. They have access to come to this country. Maybe now tí gbogbo ọ̀rọ̀ EU ṣe EU, tí gbogbo ẹ̀ ti di zigzag. But ẹni tí ó wà ní Nàìjíríà tí jẹ́ pé Britain ló colonize wa. Yeah, but you just say 6 p.m. Okay, yeah, 6 p.m. That's the Nigeria. Eléyìí is a what I call the street broadcast. Ẹ ọmọ tí bó ṣe ń jẹ́ ni street broadcast eléyìí, to show you what things looks like and all that, so that it kind of put your mind to what we are saying in terms of having a nation. So yes, Naija Voices is 6 p.m., which is still another 3 or 2 hours from now. But this is what they call the street conversation. And yeah, I've told you the media who on BBC ni BBC is on 24 hours. So I'm sure people are not tired of what we are saying, because that is the most important thing. Yeah, that will be on the radio. That's a complete different thing entirely. So it's on the radio, but this is our own platform where we say the way it is. Even though I talk about Yoruba Nation on the radio, that is my own view, not literally the view of the radio station. And I've been with them for the last 4 years, as a freelance, independent journalist that report for them all the time. So now, ẹni tó wà l'Ékòó Ìdúmọ̀tà nísìn kò mọ reason tí ìyà ṣe ń jẹ òun, kò lè understand it. But Britain mọ̀ pé joining us together pẹ̀lú àwọn Hausa was one of their, àwọn lè sọ pé the best option, but àwa nísìn is the greatest mistake, because now we have Yoruba all over the world trying to survive. Akàn káàkiri káàkiri káàkiri. Ìlú wa gangan nísìn, a lè gbé níbẹ̀ mọ́, a lè gbé nílùú wa gangan mọ́. But ìbéèrè tí mo wá ń bi yín ni pé, ṣé gbogbo àwọn tó lọ, tó ń lọlé, tó ní stay, tó ní residency, tó ní passport, ṣé gbogbo wọn náà ló lè padà pẹ̀lú àwọn family wọn? Ìyàwó àtọkọ ti jà lórí ọ̀rọ̀ Nàìjíríà, because ọkọ ti wà far away, ìyàwó wà far away, ọmọ ọmọ màmá ẹ̀ mọ́, màmá ọmọ ọmọ mọ́. But àwọn òyìnbó ò gbèrú ayé bẹ́ẹ̀ yẹn náà. Àwọn òyìnbó, yes, greatest disadvantage to us. Yes, you are very right, Mr. Larry. It's a greatest disadvantage to us, and that is why we have to rewrite the history now. Tá a bá dẹ̀ rewrite ẹ̀, ṣe rí gbogbo àwọn tó ní àwọn like wọn Nàìjíríà, ṣe rí àwọn ọmọ yín tẹ̀bí sí ìlú òyìnbó wàá bá yín ja bá bá ìjà gidi. Ṣe rí irú àwọn ẹ̀gbọ́n tó ń ṣe PhD yẹn, àwọn máa bẹ̀rẹ̀ sí kọ́ àwọn research yẹn jáde, wọ́n máa kó jáde. Ó lè má jẹ́rú àwọn fídíò tiwa làwọn ọmọ yìí máa wò, but irú àwọn ẹ̀gbọ́n tó kọ́ tó lọ ṣe ní proper way. That is why we are saying, let us now pull it together. Ẹ má fi dídá pé ẹ àwọn kan péré ni. Yes, it is the catastrophe and very unfortunate for joining the Yorubas and the jihadists together, and they are not backing down, because if Britain was backing down, all they have to do is now say, "Okay, let's come back to the round table." Ó sàn agreement tí wọ́n ní nígbà tó fẹ́ join wa together. It doesn't matter whatever we are doing, agreement kan láti wà láàrin ara wa. Ṣé mo fẹ́ lọ? Ṣé mo fẹ́ lọ? Ṣé mo lọ? Nígbà tó join wa together, many long term relationship had broken. Yes, àní family ti bára wọn jà lórí ọ̀rọ̀ pé ẹlòmíì ò travel lọ lóyìnbó lóòótọ́, but ó wà within African country, but things have gone wrong because they cannot live together with that unity and the bond. So that is why we are saying, let us continue to propagate. Èmi á máa bá yín jíṣẹ́ fún Boris Johnson anytime tí bá láǹfààní àti wà ní number 10 Downing Street, which is most likely nígbà tó bá fẹ́ ṣe Prime Minister Question Time, which is every Wednesday. My name is Olayomi Koiki.
Definitely, we're not going to be back again until 6 p.m. so that I can recoup, I can have another energy and do the show properly. Orí Gumi la máa sọ̀rọ̀ lé lórí, and I'm going to have the phone line open, but kò ní ṣe lórí eléyìí o. It's going to be the studio line. Have a very good afternoon. Bye for now. Koiki Media, bringing the world closer to your doorstep.